Ọlọ́run bá ti gbèjà ẹ̀dá, kò sí nǹkan tó lówà rẹ̀ tó wá káàkiri. Ọpẹ́ ni ó máa dúfó lódùmarè. Gbogbo nǹkan tó ní, gbogbo ibi tó délé ní, àánú Ọlọ́run lórí gbà. Kì í ṣe torí pé òsùn lóru o, kì í ṣe torí pé òsùn lọ́sàn. Ọlọ́run kọjú sí ọ̀sẹ̀ lóore ni. You fit work hard and still remain poor. Ibẹ̀ lẹ̀rọ Ọlọ́run ti bá kásáré ayé òní kábáyé o. Ẹni tó ṣoògùn owó gan òní lówó tọ́lọ́run bá fẹ́ á dẹ̀ tó yá wèrè fún repercussion. Ọpẹ́ ni kó máa dún, wọ́n máa rojọ́ jù. Kò ń ṣe hard work ló fi débi tó dé, àánú lórí gbà. Torí àwọn kan ṣe ìlọ́po mẹ́ta kan tó ṣe tí wọ́n dẹ̀ ní nǹkan kan. Be grateful.
Mo ní àwọn aṣọ ẹyọ kan tó kù ó ti padà mú, ó ti lọ. Ẹ sọ pé ó ti lọ, kò tí tán sílẹ̀ o. Ó kí ni mo ṣe máa pack gbogbo ẹ̀ sìn. Ẹ wọlé náà, ẹ̀yin tẹ́ bá rántí eléyìí náà. Mo sọ fún yín, mo láṣọ yìí ẹyọ kan òun ní colour ìkú, but mo sì ní àwọn another one, àwọn oríṣi míì ṣẹ́ ti rí, àwọn oríṣi míì wà. Mo sọ fún yín pé sales ń lọ lọ́wọ́lọ́wọ́, kẹ́ tètè wá láti ti yín. Wọ́n ti mú òun náà, ó ti lọ, kó tán sílẹ̀ o. Ẹ wọlé náà, ẹ̀yin tẹ́ bá máa ṣọ yìí, mo display yẹn, customer ti rà, tẹ́ bá gbọ́, ó ti lọ. Ṣùgbọ́n mo sì ní another colour fún eléyìí. Eléyìí kù just two pieces. Ṣé o tẹ̀ pé méjì ṣá abẹ́yọ̀ kan? Ẹ jẹ́ ẹ̀wò kí má fún yín lòkó. Ókè náà, eléyìí ṣẹ́kù ẹyọ kan, ẹyọ kan, eléyìí náà ló tún ṣẹ́kù. Ẹ̀yin customer lálùbáríkà yìí dábìí ẹ̀ ní wàkísà kẹ́yìn aṣọ. Mo sọ fún yín pé patronize Lady K. Ẹ ìyá aláṣọ tó gbàsíkì, ìyá aláṣọ tí ò kẹrẹ̀, ọjà mi ò wọ́n, kò síbi tí mi ò lè send ẹ̀ sí pẹ̀lú àtìlẹyìn àti ògùn Ọlọ́run. Bó ṣe wà, UK ló lọ. Ojú ni mo ṣe máa pack ẹ̀ sí ti máa sílì ẹ̀. Ẹgbẹ́ bá mi ṣí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yẹn nínú ìkọ̀ṣáyé yín, ẹ bá mi pín, ẹ bá mi pín wọ́n tó wáyé. Ẹ ọkọ̀ tí wọ́n sáré dàrú ni pé wà àwọn ọjà tó ń lọ yìí, jẹ́ kí n tún ṣe fídíò ẹ̀ kí gbogbo àwọn fans mi lè rí pé ẹnu ò ṣe o. Ariwo kọ́ ni music. Máa lọ mú gèlè wọn aṣọ ìwá sí àwọn obìnrin wọn wà nínú ilé. Ẹnu ò ṣe, ẹnu ò ṣe, ariwo kọ́ ni music o. Ẹ MT Barrex ló máa ń pariwo. Ẹ ariwo kọ́ ni music. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà, ẹ ní mọ́gbọ́n jí ọmọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ patronize mi, àwọn ọmọ yóò ní ṣọ́kú. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ patronize mi, ìbànújẹ́ ò ní ṣẹlẹ̀ sí yín. Ah, mi ò ká dáadáa, ìyá mi ẹ̀ ní bínú ni tó bá ti dọ́dọ̀ yìí. But kò lè rọ̀ bó ṣe wà tí bá ní mo fẹ́ ká dáadáa sí, màá lọ tó sí orí table. Mo ní table tí mo máa fi ká aṣọ tó lè look neat dáadáa. Big nylon ní ti tẹ́lẹ̀, big nylon. So lóyìn ìgbà iṣẹ́ ní aṣọ yìí, lucky ni. Èèyàn kan ti pè mí fáṣọ yìí láti Amẹ́ríkà pé, "Lady K, mo rí aṣọ kan tó display." Ọwọ́ snap ẹ̀rọ ṣẹ́ sí mi. Mo lókè ẹbí kẹ̀dẹ̀dẹ̀ tó bá kọ́kọ́ sanwó ni, first to pay lọ́mọ bá díù. Ara UK ló kọ́kọ́ sanwó. Ara UK àwọn ọlọ́kọ́ ṣe kí ni lọ́kọ́ sanwó. Agbára Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi rajà mi, ẹ ní mo bó di ọmọ o. Ẹ rí báyìí, mo ti ní carton jọ sí ṣọ́ọ̀bù mi. Ẹni customer tó bá ti patronize mi, mo ní carton tí ma fi bá wọn pàṣẹ ọjà wọn. Mi ò kí lọ́ fowó ra carton mọ́. Mo ní store tí mo kó pálí sí. Ẹ jẹ́ bá mi ṣí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí. Mo ń ṣe sales lọ́wọ́, ẹ̀yin náà tètè wá ra títí yín. Sales lọ lọ́wọ́lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ti raṣọ wọn lọ́wọ́ lè kí ẹ wá ra ọ̀pọ̀. Àsìkò ọ̀pọ̀ nìyí o. Ẹ lè máa kọ́ yín sílé, ẹ máa mú ní one by one. Ṣé ti rí báyìí náà lè fìlà? Ẹ fẹ́ lọ mú gèlè méjì ní gèlè. Ẹ fẹ́ lọ mú gèlè yẹn wá. Méjì yẹn ní gèlè, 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 gèlè. Mi ò lè fẹ́ kí fídíò yẹn, mi ò fẹ́ kó gùn jù o. Yes. Gèlè méjèèjì ní ṣẹ́tìrì ṣẹ́tìrì báyìí. Ẹ ti rí bó ṣe ń lọ. Ẹ ní wá kìí sàkẹ́yìn aṣọ o. Agbára Ọlọ́run, gbogbo iṣẹ́ patronize mi. Ẹ ní mọ́bọ́ di ọmọ. Ẹ bá ń gbọ́ pé sharp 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 sharp, kọ́ lọ́lẹ̀ gbọ́dọ̀ owó, kọ́ lọ́lẹ̀ gbọ́dọ̀ owó, kọ́ lọ́lẹ̀ gbọ́dọ̀ owó, Lady K ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ Lady K ló jẹ́ bẹ́ẹ̀. Ṣẹ́tìrì bẹ́ẹ̀ yẹn? Ó yàrá wọ́n síbi sellotape. Ẹ mo tún ṣì lọ jẹ́ lóbi tí mo fẹ́ pack, but kì í ṣaṣọ. Mo ṣì fẹ́ pack spiritual items fún yàn náà. Gbogbo aṣọ mi tẹ́ ẹ̀ wọ̀ nínú àwọn showroom yìí, gbogbo ẹ̀ ló wà sales báyìí. Sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Ẹ tètè wá ra títí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti ráṣọ wọ́n lọ́wọ́ lọ́dọ̀ Lady K, àsìkò ní tẹ́ máa rọ̀pọ̀, ẹ má gọra yín. Mo máa sọ fún yín pé kò síbi tí mi ò send ọjà sí. Olè lọ́gbọ̀n ọmọ jẹ́ kẹ́mi ṣàtì lówó. Money, money, kì í ṣàtì lówó. Olè lọ́gbọ̀n ọmọ jẹ́ kẹ́mi ṣàtì lówó. Sọ fún yín pé ó gba àwọn fans Lady K, ẹni tó rà tó kéré jù ló máa ra méjì, mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, mẹ́jọ. Bó ṣe máa ń bá mi kó nìyẹn. Yes, ó ti dúró re. Ó yá, ẹ̀yin wọlé tuntun bẹ̀. Ó yẹ ilé tètè wá láti ti yín. Ẹ wo gbogbo àwọn aṣọ yìí, sales ń lọ lọ́wọ́lọ́wọ́. Sales ṣẹ́rẹ́lẹ̀ ṣẹ́tìrì, sales ó lọ lọ́wọ́lọ́wọ́. Very beautiful fabrics, very very beautiful. They are all what? They are all beautiful. Look at this too. Eléyìí sì mo ní wọn ní colour colour designer lóríṣiríṣi. Eléyìí sì ẹ̀wọ̀n dáadáa lọ́wọ́ mi. Èyí tẹ́ bá fẹ́, ẹ rí, ẹ ti rí, ṣẹ́ ti rí báyìí? Àwọn tó lélẹ̀ náà, ẹ wò ó, ṣẹ́ ti rí? Ẹ ti bó ṣe fine. Ẹ wò yìí, ẹ wo búbù yìí, búbù ni o, aṣọ òkè.
Ẹ wo, ẹ bó ṣe fine. Ẹ wọ ẹ̀yìn ẹ̀. Yóò ṣe kò gbà kó lọ́lẹ̀ kó dowó, kó lọ́lẹ̀ kó dowó, kó lọ́lẹ̀ kó dowó. Ṣètì lélẹ̀ náà sí ẹyọ kan tó ṣẹ́kù lélẹ̀, ẹyọ kan, just one. Ẹ bá gbọ́ just one, ẹ wo gbogbo àwọn aṣọ tó wà níbà, gbogbo ẹ̀ ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Sales ẹ sales, gbogbo ẹ̀ báyìí ó ń lọ lọ́wọ́lọ́wọ́. Aṣọ òkè lélẹ̀, aṣọ òkè. Sales, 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 sales. Yóò ṣe kò gbà. Wọ́n ti fẹ́ kọ́ tán iná. Tètè wá jẹ àǹfààní, ẹ wá jẹ tiyín bẹ́ẹ̀, ẹ wá jọpọ̀, ẹ wá jọpọ̀, ẹ wá jọpọ̀. Ṣẹ́tìrí, ẹ wá jọpọ̀, ẹ wá jẹ ọ̀pọ̀. Eléyìí sí mẹ́ta, eléyìí tó ṣẹ́kù lélẹ̀ nínú 10, nínú 10 ó ṣẹ́kù mẹ́ta. Ṣẹ́tìrí, nínú 10, mẹ́ta yìí ló ṣẹ́kù. Ṣẹ́tìrí báyìí. Ẹ tó ṣẹ́jú pẹ́rẹ́ sí ṣáyí. Tẹ́ bá ti like, ẹ screenshot ẹ, ẹ send ẹ̀ sí mi ní WhatsApp. Ẹni wọ̀n tẹ́yìn bá ti rí, tẹ́ bá ti rí pé ah, mo like eléyìí, ẹ screenshot ẹ, ẹ send ẹ̀ sí WhatsApp mi. Tẹ́yìn ò bá tún wá tì ní tó wù yín, ẹ pè mí lórí WhatsApp, á jọ ṣe video call, máa fi gbogbo ẹ̀wọ̀n yín. Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ yín, tẹ́ bá ti ready, ẹ jọ̀ọ́ má pè mí. Ẹ̀yin tẹ́ bá ti ready, ẹ má pè mí. Tó bá jẹ́ lace lẹ́fẹ́, ó wà available. Anyone tó bá jẹ́ something like this náà ni òun ni aṣọ iná ti fẹ́ tán. Eléyìí sí oníṣòkòtò, oníṣòkòtò. Aṣọ tẹ́ wọ̀ lọ́wọ́ mi, ṣòkòtò ẹ̀ wà available. Èyí tẹ́ bá ti fẹ́ ni colour lóríṣiríṣi ó wà. Òun náà ti fẹ́ tán, wọ́n ti fẹ́ kó tán, wọ́n ti fẹ́ ṣe kí ni, wọ́n ti fẹ́ kó.